Pàtàkì igun ilé.
Olúwa ni yóò ṣe èyí, èyí tóbi lójú wa.
Òkúta tí mọ̀lé kọ̀ sílẹ̀ ló wá di pàtàkì igun ilé.
Olúwa ni yóò ṣe èyí, èyí tóbi lójú wa.
Èyí tóbi lójú wa.
Èyí tóbi lójú wa.
Èyí tóbi lójú wa.
Èyí tóbi lójú wa. Olúwa ni yóò ṣe èyí, èyí tóbi lójú wa.
Èyí tóbi lójú wa.
Èyí tóbi lójú wa.
Èyí tóbi lójú wa.
Èyí tóbi lójú wa. Olúwa ni yóò ṣe èyí, èyí tóbi lójú wa.
Òun làpáta ìdìgbòlù.
Ìdìgbòlù, ìdìgbòlù.
Òun làpáta ìdìgbòlù.
Ìdìgbòlù, ìdìgbòlù.
Ẹni tó bá kọlù ń kọ́.
Afọ́, àwọ̀, pátápátá pátá
Porogodogodo lúlúlúlú wìnì wìnì wìnì
pátápátá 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 pátá.
Ẹni tó bá kọlù ń kọ́.
Afọ́, àwọ̀, pátápátá pátá porogodogodo lúlúlúlú wìnì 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 pátápátá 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 pátá.
Yeah, the title of our second ministration is Dry Bones. And as the ministration will be going on, I want you to talk to God. Tell Him that dry bone in your life, even the one you don't know, the dry bone in your life, tell Him to raise them up. Tell Him to give them life as the ministration will be going on. Amen. Dry bones in the name of the Lord shall live. By the power of the Lord shall rise back to life.
Dry bones in the name of the Lord.
Shall live. By the power of the Lord shall